TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí àjùrẹ́bí àtọ́júpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìyá àti ìbọba láàánú tó fi àánú rẹ̀ ṣọ́ wa láti rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà la rí gbà. Torí náà ẹ yẹ ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọ́nà lókè ọ̀run fún àǹfààní tàrí gbà lónìí. Ẹ káàbọ̀ sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí wa báyìí, àlóhùn méjì ju ká mú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín, kí yín má bàa dé sí bí àwọn kan ṣe ń lọ ní ìgboro ayé àti káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ wo, ọdún ní mímì kì í ṣe àmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn ètò láti orí pápá BGI TV àti Ojúmọ́ Aláyọ̀ fún yín láàárọ̀ yìí. Ẹ wo, ẹ̀yin kẹwàá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ohun tá a tún ní fún yín láàárọ̀ yìí. Ta náà níjọ tèní, tèní ò níjọ tàná, torí a ti kó àwọn ènìyàn dé bíbà. Ẹ má gbàgbé pé lábala lábala la di ẹrù ètò yìí fún yín láàárọ̀ yìí. Nípa ti abala tá a ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, tá a ti kọ́kọ́ fún yín ní àwọn kókó inú ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ká tó tún wá ṣe bẹ́ẹ̀, ká tó tún wá lọ sí abala láti orí pápá BGI TV. Láti bẹ̀rẹ̀ tá a bá dé láti orí pápá, a ó wọnú àwọn ìròyìn yẹn, ìtumọ̀ a túṣu dísàlẹ̀ kòkó àwọn ìròyìn tá a ti mú kókó orí rẹ̀ wọn wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kan mẹ́ranko mi ò tó tà. Ẹgbẹ́ kínní ìwà àwa lọ́kàn àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lọ lójú amóhùnmáwòrán yín, bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń bọ̀, ẹ̀yin láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ kẹgbà kan sí wa nípa ti ìpolówó ọjà. Owó ìdá kan lásán ni, owó tí ò fani lápòyà ni àti òtí bẹ́ẹ̀ kò ṣẹ́ni lẹ́gbọ̀n yìí. Ó yá, Ọ̀yọ́ tó nínú ọ̀rọ̀ èyí tí mo sọ láàárọ̀ yìí, ìfara mi kó má dàbí pé ó ń pọ̀ jù. Ẹ jẹ́ ká wo oníròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Lákọ̀ọ́kọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìròyìn ayọ̀ dé o? Iléeṣẹ́ ilé ìfowópamọ́, ìyẹn ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ìgbésẹ̀ tí àwọn ń gbé lásìkò yìí, èyí tó jẹ́ ìgbésẹ̀ àtúnṣe òun láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó gba àyípadà ọ̀tun. Ẹni tó sọ bẹ́ẹ̀ òun náà ló jẹ́ gómìnà ilé ìfowópamọ́ CBN yẹn, Cardoso. Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ eléyìí, bí erin méjì bá ń jà, koríko bẹ́ẹ̀ là máa ṣe kíni, là máa foríko lórí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn gómìnà ní ìpínlẹ̀ wọ́n bínú tán, wọ́n yarí o, wọ́n ní àwọn ò lè san 60,000 náírà èyí tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù. Wọ́n ní láíláí fàbàdà àwọn kò ní san. Kí ló fa gbogbo eléyìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ wá mọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń wòye pé ẹ jẹ́ ká fún àwọn òṣìṣẹ́ ní ẹgbẹ̀rún méjìlé Ìyẹn ₦62,000. Ṣùgbọ́n àwọn gómìnà yìí tí wọ́n yarí, èlò gan lọ́nà àwọn fẹ́ san, iye tí wọ́n fẹ́ san gan, tẹ́ bá gbọ́ ẹ̀yin gan alanu ẹ̀ tún pàdé pé ṣé ohun tó da ló ń ṣe yìí àbí ohun tí kò da ni wọ́n ń ṣe? Ẹ̀ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ láàárọ̀ yìí. Bákan náà, lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù ní o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà Hope Uzodinma, ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ tí wọ́n rí sọ̀rọ̀ yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní ẹ wò, á ti súnmọ́ ìpele àti ṣe àṣekágbá lórí iye tá a máa san fún àwọn òṣìṣẹ́ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibo ni wọ́n fi àdàgbà ètò rọ̀ sí? Hope Uzodinma ó sọ, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò, àwọn òṣìṣẹ́ wọ́n bínú tán, wọ́n fi òpó ọ̀rọ̀ wọ́n fi ránṣẹ́ sẹ́nìkan tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, ó máa kó ẹ síta bí ọjọ́ ọmọ ọjọ́ 8 tó bá dẹ́kun àti máa sọ ọgbọ́n tó kàn ẹ́ tó ń dá sí ohun tójú ẹ̀ bá rí wàá faramọ́. Ẹ wo, àwọn òṣìṣẹ́ ni wọ́n bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbèrò wípé ó ṣeé ṣe o, ìyẹn kí àwọn gbé ọgbà àtúnṣe, ìyẹn ẹ̀wọ̀n tó wà ní ìlú Ìkòyí, ó ṣeé ṣe kí àwọn yí padà sí àwọn ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Kì wá ń ṣe ọgbà àtúnwàṣe ti Ìkòyí nìkan, wọ́n tún ní àwọn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọgbà àtúnwàṣe lórílẹ̀-èdè Nàìjíríà àti ibi tí wọ́n kó àwọn ẹ̀wọ̀n sí. Gbogbo wọn pátápátá, àwọn ẹlẹ́wọ̀n, àwọn máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe àyípadà ibi tí wọ́n fi ń ṣe ibùgbé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ wo, eléyìí kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ọgbà kan, ibi tí kinní kan ti dàwó lulẹ̀ níbi tí wọ́n ti ń wá èkùsà àti ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ Niger. Wọ́n ní àwọn èèyàn tó fi ara pa níbẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò sí wọn pé ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á bá wa bu òróró ìtura sójú ọgbẹ́ náà. Kí ni ààrẹ wa sọ níbi tó ti ṣe àbẹ̀wò yìí? Ààrẹ sọ̀rọ̀ kan tó lágbára tí mi ò ní fẹ́ jẹ́ kí etí yín kó di sí. Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Obedient Peter Obi ó ti sọ di mímọ̀, ó ní ẹgbẹ́ mi, ìyẹn Obedient Movement tí à ń gbé kiri, ó kọjá ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú o. Ẹ má lọ máa fojú kéré Obedient Movement o. Èyí tí mo bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ ètò òṣèlú nìkan ni mo fi dálẹ̀. Kí ló tún dé? Kí ni nǹkan tó fi dálẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú PDP kì í ṣe ẹgbẹ́ òṣèlú fún àwọn àǹjọ̀nú, àwọn èèyàn tí ẹ lè rí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló sọ bẹ́ẹ̀. Oníṣẹ́ fẹ́ gbọ́, ẹgbẹ́ tiwa, ìyẹn ẹgbẹ́ PDP, kì í ṣe ẹgbẹ́ òṣèlú fún àwọn àǹjọ̀nú, àwọn ghost, àwọn èèyàn tí ẹ ní rí, tẹ̀ ní mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá. Kí ló mú kó sọ ọ̀rọ̀ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ṣe rántí ilé iṣẹ́ tí ń ṣe agbátẹrù àwọn nǹkan bíi DSTV, GoTV, StarTime, gbogbo ẹ̀ tẹ́ ń wò nílé, tínú yín ń dùn, tí ayọ̀ yín ń kún tẹ́ bá ń wò wọ́n? Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí o. Wọ́n ti forí kó ìjọ̀gbọ̀n ibi tí ilé ẹjọ́ olórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé ẹ lọ sanwó 150, 150 million ní kẹ́ lọ san gẹ́gẹ́ bí ẹ ṣe tàpá sí àwọn òfin kan ta ní kẹ́ ṣe tẹ́ ẹ̀ tó wá ṣe. Ẹ̀yin tẹ́ tún wá ń lo gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ máa yọ̀, ẹ máa jó. Wọ́n ti ní kí wọ́n fún yín léètò ọ̀fẹ́ fún oṣù kan lọ́fẹ̀ẹ́. Ẹ jẹ́ ká wò bóyá wọ́n máa gbọ́ àbí wọn ò ní gbọ́. Gbogbo ẹ̀ ní màá kó mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Mohbad ni o. Nǹkan tuntun ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n ti wá sọ ohun tó ṣekú pa Mohbad báyìí báyìí. Ẹ ń wò ó pé ọjọ́ wo ló jáde? Ẹ ó ti jáde, kàṣàgbà ni wọ́n gbé jáde. Ohun tó ṣekú pa Mohbad, ẹ fẹ́ gbọ́ láàárọ̀ yìí. Ẹ mọ ohun tó ṣekú pa Mohbad, olórin tàkásùfé yẹn. Ẹ wò ó, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe àfikún owó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbé mílíọ̀nù 20 sílẹ̀ wípé ẹnikẹ́ni tó bá ṣe ìrànlọ́wọ́ ìròyìn fún wa o, àwọn tó ṣekú pa àwọn ọmọ ológun márùn-ún ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, á fún yín ní ₦20 million. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti fi kún, wọ́n ti fi 10 million kó ti wá di mílíọ̀nù 30 náírà tí wọ́n yóò máa fún ẹnìkan tó bá mú ìròyìn ojúlówó wá fún iléeṣẹ́ ọlọ́pàá ń pẹ́ àwọn báyìí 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 ni wọ́n ṣekú pa àwọn aráabí yìí. Kódà wọ́n tún fi ẹ̀bùn kan lé lórí. Irú ẹ̀bùn wo ni?
Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ajẹ́ oyè emir níjẹ́ oyè emir. Ẹ ti mọ̀ wípé ó sì wà ńlẹ̀ tí wọ́n sì jọ ń fà mọ́ra wọn lọ́wọ́. Ilé ẹjọ́ ti bá wọn dá sí lánàá. Wọ́n ti gbé ẹjọ́ kan kalẹ̀ lórí gbogbo ẹ̀sùn tí Bayero tó gbé wá sí ilé ẹjọ́. Báwo ni wọ́n ṣe pín ire láàárẹ̀, ìkan gbọ́dọ̀ jù kan lọ? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Oúnjẹ dé o, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn, oúnjẹ ti wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún yín látàrí bí ìjọba ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ pínpín oúnjẹ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà. Kí ló dé tí wọ́n ṣe ṣe irúfẹ́ àgbékalẹ̀ ètò pínpín oúnjẹ yìí? Ṣé tó máa kàn yín àbí kò ní kàn yín? Ìròyìn yìí ló máa tú gbogbo ẹ̀ fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kan ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń já ròyìnròyìn láàrin àwọn àgbààgbà ajìjàgbara ní ilẹ̀ Yorùbá. Gani Adams, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ó ti fún Sunday Ìgbòho ní 30 ọjọ́, ìgbédeke 30 ọjọ́ láti ṣe kíni, láti lọ tọrọ àforíjì. Kíni Sunday Ìgbòho ṣe fún Ìbà Gani Adams? Kíni wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí kàn yín o. Ẹ wá fetí gbọ́ ọ̀rọ̀ ohun tí Ìbà Gani Adams sọ pé Sunday Ìgbòho sọ fún ó ṣe fún òun gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó fi ń tọrọ àforíjì. Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà láàárọ̀ yìí. Ọwọ́ bà wọ́n o, àwọn mẹ́ta afurasí ajínigbé tí wọ́n ń dọ́gbọ́n bí ẹni wípé àwọn ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ àlùmọ́nì, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n yàn láàyò iṣẹ́ ajínigbé ni o. Ọwọ́ pálábá wọn ṣẹ́gi, ọwọ́ sì ti bà wọ́n. Ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àní ṣiṣẹ́ ṣe o láṣẹ ọba mi aláwùrábí. Ẹnìkan rèé tó jẹ́ ẹ̀lẹ́tíríṣànù, wọ́n ní iná gbé o níbi tó ti wọnú sílì tó tún fẹ́ lọ tún fáànù ṣe. Wọ́n ní iná gbé o, iná yẹn bá gbé, ó gbé lọ síbo, ó gbé sọdá sí àjùlé ọ̀run. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo ni wọ́n ṣe mọ̀ pé iná ti gbé gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Èwo tún lè léyìí o, Ọlọ́run ṣàánú wa. Àmọ́ irú èèyàn tí ẹni yìí jẹ́, kò jí nǹkan míì, òrùlé ilé ẹ̀kọ́ òun lòún yàn láàyò láti máa jí gbé. Báwo lọ́wọ́ ṣe bá a? Kí ló fẹ́ fi ṣe gan? Ṣó ń kọ́lé kan lọ́wọ́ tí yóò rí òrùlé láti fi bò ó lórí ni ló fi lọ ṣerúfẹ́ nǹkan wọ̀nyí? Gbogbo ẹ̀ ní ìròyìn tí mo fẹ́ mú wá sétí ìgbọ̀nyín láàárọ̀ yìí lójú ọ̀nà ẹlẹ́yọ kankan, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ ká sọdá sí abala láti orí pápá BGI TV. Bá a bá lọ, bá a bá dé, àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ni màá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín kí tiyín má bàa dé sí. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sábàlá ta pè ní láti orí pápá BGI TV. Ẹ ti mọ̀ wípé ibi báyìí a máa fún yín ní ìròyìn eré ìdárayá ni, a ní mú nǹkan méjì mọ́ ti ìròyìn eré ìdárayá, pure eré ìdárayá là fún yín láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kùkú grassroots láti máa ń tírábàyè lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, báwo ni ọrọ̀ ajé lánàá o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ìyẹn Bafana Bafana? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, lánàá òde yìí nǹkan ṣẹlẹ̀ ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo lánàá, nígbà tí ó wá di wò mí wò ẹ́ tí àwọn agbábọ́ọ̀lù wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lè sọ̀rọ̀ sókè, àwọn tí wọ́n sọ̀rọ̀ kí wọ́n tó dé orí pápá, ó wá di abala kan ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹun jẹ, wọ́n jẹnu bí ẹni pé nǹkan kan ni ó wà ní ẹnu wọn tí wọ́n ń jẹ. Kódà ó tún dé àsìkò kan wọn tẹ̀ wá sọ̀rọ̀ rárá. Kí ló fà á? Orin orílẹ̀-èdè Nàìjíríà ni o, èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń kọ́, tí wọ́n ti ń kọ́ láti mọ̀ ọ́. Ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù wa lánàá òde yìí, níṣe ni àwọn ń jẹnu bí wípé nǹkan kan wà lẹ́nu wọn, ìtumọ̀ wọn kò mọ̀ délẹ̀délẹ̀ dáadáa ni láti kọ orin tuntun tó jẹ́ orin orílẹ̀-èdè Nàìjíríà. Kódà àwọn olólùfẹ́ tí wọ́n wá wò ìran bọ́ọ̀lù, àwọn náà kàn gbọ́wọ́ sáyà ni o, wọ́n kàn ń wọ̀ tún wọ́n wò sí wípé ń bá bá kúkú mọ́, ẹ jẹ́ ká gbẹnu wa dákẹ́ ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe o, ló fi dé ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Àwa náà mọ̀, ẹ jẹ́ ká gbẹnu dákẹ́ ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe lánàá. Ẹ jẹ́ ká wá sọ di mímọ̀ pé nígbà tí Ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó láǹfààní láti wáyé, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan òun la láǹfààní láti gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, Bafana Bafana. Àwọn ni wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ni wọ́n kọ́kọ́ gbá góòlù kan wọlé nígbà tí ìṣẹ́jú 29 yẹn, 29 minutes tó pé gẹ́gẹ́, ní agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Themba Zwane, òun ló gbá góòlù náà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa nígbà tí ó kọjá àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn wa, ó kọ̀ padàn fún wọn ni, ó ṣàkọjá lára wọn, ó ṣàgbá góòlù náà wọlé. Stanley Nwabali kò rí nǹkan kan ṣe sí góòlù yẹn o tó fi wọlé mọ́ lára. Ṣùgbọ́n ní ìtẹ̀síwájú, nígbà tó di ìṣẹ́jú 46, ìyẹn 46 minutes, Fisáyọ̀ Délé Bashiru, ó jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé lórí pápá, òun náà ló wá dá wa padà síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà nígbà tí ó gbá góòlù náà wọlé tó fi di pé ó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Báyìí la ṣe gbà lọ títí tí oríṣiríṣi àǹfààní la rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Kódà Adémọ́lá Lookman, Samuel Chukwueze ó gbá góòlù kan wọlé, ó jẹ bá, ṣùgbọ́n wọ́n gbìyànjú láti wò ó torí wọ́n gbìyànjú láti ẹ̀ ti wò ó torí kò sí ohun tó fẹ́ fi wò ó, ìyẹn ẹ̀rọ VAR. Eléyìí ló mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wa, ìyẹn Finidi George, wa máa sọ di mímọ̀ pé ẹ wò ó, àsìkò ti tó o láti máa ṣe àmúlò ẹ̀rọ VAR níbi àwọn ìdíje kò mẹ́sẹ̀ yọ ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn àwọn qualifiers game. Ó yẹ ká máa lo ẹ̀rọ VAR. Ó ní ẹ wò ó bó ṣe ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ivory Coast níbi ìdíje AFCON, ṣe ní pé ẹ̀rọ VAR ó ṣe àwọn ìrànlọ́wọ́ kan fún wa níbẹ̀. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé wò ó, èmi kì í ṣe ìgbìmọ̀ àjọ FIFA, akọ́nimọ̀ọ́gbá lèmi. Ohun tí mo lè sọ ni wípé ẹ̀rọ VAR ó ṣe pàtàkì ní ilẹ̀ adúláwọ̀ náà, adúláwọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nubà lánàá. Finidi George òun ló sọ eléyìí di mímọ̀. Bákan náà, Finidi George wá dákẹ́ o lórí àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú wípé báwo ló ṣe máa yọ àwọn agbábọ́ọ̀lù kan, báwo ló ṣe máa bẹ̀rẹ̀ àwọn agbábọ́ọ̀lù kan, ṣé bọ́ ṣe ń ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nìyẹn? Ẹ sì mọ̀ wípé a kì í rìn kórí má mì, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó ẹ̀ lè tọ́mọ aráyé lọ́rùn ní Finidi George náà bá sọ̀rọ̀. Ó ní ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi, ẹ jẹ́ kí n ṣojúṣe mi gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má bu ẹnu àtẹ́ lù mí, tẹ́ bá tẹ̀ má bu ẹnu àtẹ́ lù mí, ẹ jẹ́ kí n gbá bí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta mẹ́rin sí iwájú náà kẹ́ tó lè bu ẹnu àtẹ́ lù mí. Níbi tọ́rọ̀ wá dédò yìí, Finidi George àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Ivory Coast láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kejì tó kàn fún wa níbi ìdíje kòmẹ́sẹ̀ yẹ. Má gbàgbé o, ipò karùn-ún la wà báyìí, kọ́lọ́run ṣàánú wa torí pé gbogbo ohun tá à ń gbá láti ìgbà ìwáṣẹ̀ níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ yìí kò ṣe ara rere rárá torí pé àti rí àmì mẹ́ta tó dáńtọ́ àti ìrímú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé Carlos Alcaraz òun ló ti jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé lágbo àwọn agbábọ́ọ̀lù lórí kọnkéré. Ó na Jannik Sinner, ó nà án níbi tí wọ́n jọ fi igagbága lánàá láti dé ìpele àṣekágbá ti ìdíje French Open fún ìgbà àkọ́kọ́. Ẹ wò ó, ní báyìí wọ́n ti wá fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tí Alcaraz yóò máa kojú òun ni Alexander Zverev, òun ni ó máa kojú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Carlos Alcaraz yìí ló na Jannik Sinner níbi tí wọ́n ti figagbága èyí tó lọ fún wákàtí 4 ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìṣẹ́jú 9 níbi pápá lórí pápá ìṣeré èyí tí wọ́n ti jọ kojú ara wọn. 2-6, 6-3, 3-6, 6-4, 6-3 ní ẹni yìí, ìyẹn Alcaraz, ló fi ṣe àgbà fún Sinner láti rí pé òun dé ìpele àṣekágbá. Bákan náà ni Zverev yìí òun náà ó jẹ́wọ́ ẹni tíṣẹ́ yé nígbà tí òun náà na ẹni tí ó kojú. Ní báyìí tó bá wá di ọjọ́ Sunday ọ̀la, ẹ ríran wò láàrin Alcaraz àti Zverev gẹ́gẹ́ bí wọ́n ṣe máa kojú ara wọn ní ìpele àṣekágbá ti ìdíje French Open, ìyẹn clay, amọ̀ ló máa ń pè bẹ́ẹ̀, bí wọ́n ṣe máa ń gba nìyẹn lọ́dọọdún. Níbi tọ́rọ̀ wá dédò yìí, Zverev yìí òun ló ti ní àwọn àkọsílẹ̀ àṣeyọrí tó pọ̀ dáadáa. Bákan náà, Alcaraz yìí òun náà ló ń fi Ojú sọ́nà láti jẹ́ ẹni tó yànjú ju ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tí yóò máa gba àmì ẹ̀yẹ Grand Slam title lórí clay. Ẹ jẹ́ ká wò ó bóyá orí á ṣe bẹ́ẹ̀ á gbé ire kò lọ́la tó máa ṣe bẹ́ẹ̀ tó bá jáwé olúborí nígbà tó bá ń kojú ẹni tí wọ́n jọ fẹ́ fi igagbága lọ́la yìí. Gẹ́gẹ́ bí ìyẹn ṣe rí lápá abẹ́yẹn láì dènà pẹ́nu, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà Kelechi Iheanacho, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn ọdún 7 tó lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Kelechi Iheanacho yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City látàrí pé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo nínú ọdún tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Kelechi Iheanacho òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn ní ọdún 2017. Ọjọ́ rèé bí àná, Kelechi Iheanacho ló tún wá gbá góòlù 61 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City nígbà tó ń ṣojú fún wọn. Kódà ó tún ṣe ìrànlọ́wọ́ fún wọn láti rí pé wọ́n gba ife ẹ̀yẹ FA, ẹ̀yẹ FA Community Shield ní Wembley ní ọdún 2021 nínú oṣù kẹjọ. Mi ò lè gbàgbé, Kelechi Iheanacho òun ló ṣèrànlọ́wọ́ góòlù yẹn fún wọn. Ní báyìí, ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Wilfred Ndidi, ní ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ni wọ́n sì ń láǹfààní láti máa bá a sọ̀rọ̀ bóyá òun náà yóò fẹ́ àdéhùn rẹ̀ lójú sí àbí kò ní fẹ́ àdéhùn rẹ̀ lójú sí, látàrí pé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo nínú oṣù tí a wà yìí. Ẹ wo, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Ẹ jẹ́rìí mi, màá mú wá sí etí ìgbọ̀nyín ibi tó bá yọrí sí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Wayne Rooney, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun ni ó ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n gbé àwọn akọ́nimọ̀ọ́gbá méjì kalẹ̀ sí iwájú rẹ̀, wọ́n fi orúkọ méjì kalẹ̀ sí iwájú rẹ̀ wípé láàrin Sir Alex Ferguson àti Pep Guardiola, ta ni wọ́n lè mú wípé ó jẹ́ ọ̀kan gbòógì akọ́nimọ̀ọ́gbá èyí tó dára jù? Ẹ wò ó, Wayne Rooney kò ṣiyèméjì o, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àná, ìyẹn Alex Ferguson, òun ló náwó gan láti mú pé bàbá yìí gangan òun ló ní àgbà ìrírí, ló ní ìrírí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ju Pep Guardiola lọ. Ó ní òun ò sọ pé Pep Guardiola kì í ṣe akọ́nimọ̀ọ́gbá tó dára o, ṣùgbọ́n Sir Alex Ferguson pẹ̀lú ìrírí tí wọ́n ti níbọ̀ kí Pep Guardiola tó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, òun lòun fi gbé fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé Guardiola òun ló gba ife ẹ̀yẹ mẹ́rin léra wọn níbi ìdíje English Premier League, gẹ́gẹ́ bí ó ti ṣe gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó ní Sir Alex Ferguson náà, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fi ìtàn balẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Onítàbárò gbogbo àwọn nǹkan wọ̀nyí bọ̀, àwọn nǹkan kan sì wà tí Sir Alex Ferguson tó sì fi ju Pep Guardiola lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Wayne Rooney ó ti mú Sir Alex Ferguson o wípé òun gangan ló ṣe dáadáa jù láàrin òun àti Pep Guardiola. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Cubarsi, ọmọ agbábọ́ọ̀lù Barcelona. Ohun ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn èèyàn látàrí bí wọn kò ṣe mú lọ síbi ìdíje Euro 2024. Bákan náà, àwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọwọ́ pa á lórí pé ọjọ́ iwájú rẹ̀ dára, bí wọ́n bá mú ẹ lọ lásìkò yìí, má mi kàn, má fòyà, ọjọ́ iwájú rẹ̀ ó dára, wọ́n á sì mú ẹ lọ. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ látàrí bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Spain, ìyẹn Luis de la Fuentes, bó ṣe fi ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Pau Cubarsi, bó ṣe fi sílẹ̀ láti má mú lọ sí ibi ìdíje Euro 2024 pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Marcos Llorente, Alex Garcia. Ọlọ́jọ́ Ẹtì Friday àná ni wọ́n kéde gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ mú lọ, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Cubarsi, ọjọ́ iwájú ó sì máa láǹfààní láti wá ṣojú fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Spain. Bákan náà, inú wọn dùn, ayọ̀ kún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wípé àwọn agbábọ́ọ̀lù wọn bíi méjì sí mẹ́ta ni wọ́n mú sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Spain. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire o, oríire náà á bá yín kalẹ̀ látàrí pé wọ́n ti kéde rẹ̀ wípé ti ra agbábọ́ọ̀lù àkọ́kọ́ fún ti sáà tí ó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n kéde rẹ̀ lánàá òde yìí wípé àwọn ti ra agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tosin Adarabioyo. Òun ni agbábọ́ọ̀lù tí wọ́n ṣe rà lánàá òde yìí.
Pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ ní free transfer òun ló bá wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ẹni ọdún 26, òun ló tọwọ́ bọ ìwé àdéhùn ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀, yóò sì máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ìdí tó ṣe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wípé àdéhùn rẹ̀ ó tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ló lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kódà wọ́n ní ó sọ ìpàkọ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló fi lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pé Chelsea, mo fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún yín, èmi náà fẹ́ kópa pàtàkì nínú ayé yín níbi tí ẹ ti máa bẹ̀rẹ̀ ìrìn àjò ní ilẹ̀ òkèèrè níbi ìdíje Europa Conference League ní sáà tí ó ń bọ̀. Gbogbo eléyìí ló jẹ́ ohun ìwúrí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pé wọ́n ti ra agbábọ́ọ̀lù àkọ́kọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lẹ́yìn tí wọ́n kéde Maresca gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun. Ẹ jẹ́ kí a máa sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Maurizio Sarri, ló ti sọ di mímọ̀ pé àṣìṣe ńlá ni mo ṣe bí mo ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀. Greatest mistake òun ni ó jẹ́ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ṣe akọ́nimọ̀ọ́gbá wọn. Sarri, ẹni tó sọ di mímọ̀ pé òun ṣe ìpinnu láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n lásìkò yìí òun ti ń gé ìka àbámọ̀ bọ ẹnu, òun ti ń gé jẹ ààrẹ wípé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọdún kan sáà kan lòun lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èyí tí ó fi ṣe àṣeyọrí fún wọn láti gba ife ẹ̀yẹ kan tí wọ́n pè ní Europa League fún wọn, ìyẹn lọ́dún 2019. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló sì jẹ́ ohun ìwúrí fún òun tóun lè tọ́ka sí wípé òun ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní nǹkan tí òun wá kábàámọ̀ lásìkò yìí ni pé òun kò dúró jẹ ẹ̀gúsí tí òun ṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní ó ti lọ nìyẹn gẹ́gẹ́ bó ti sọ nínú ìròyìn tí wọ́n gbé tó fi gbé jáde lánàá. Ó yá, ẹ jẹ́ ká máa fi lè káàdì ẹ̀ ńlẹ̀. Ẹni gẹ́gẹ́ bí Neymar ti ṣe sọ di mímọ̀ pé òun kí Vinicius Junior lẹ́yìn o, wípé òun gangan ní àmì ẹ̀yẹ Ballon d'Or ló tọ́ sí nígbà tí wọ́n bá ń gbé fún àwọn ènìyàn ní sáà tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀, ó ní tẹ́ bá wo Vinicius Junior yìí, òun ni wọ́n kọ́kọ́ fún láàmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dára jù níbi ìdíje UEFA Champions League ti sáà 2023-2024. Ó wá sọ di mímọ̀ pé ẹ̀wò kò tí ì tán síbẹ̀ o nípa ti àwọn àmì ẹ̀yẹ oríṣiríṣi tí agbábọ́ọ̀lù yìí yóò máa gbà. Ó ní kódà ẹ̀ sì ríran wò nípa ti Vinicius Junior. Neymar Junior òun náà òun ló sọ ilé ìdímọ̀ láti kín Vinicius Junior lẹ́yìn wípé òun ló tọ́ sí o láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tó fi láǹfààní láti mú àkọ̀tun ètò láti orí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣàmì fọlọ́kọ àfihàn tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú. Ìbà Gani Adams, ọ̀rọ̀ wo ló fi ránṣẹ́ sí Sunday Ìgbòho? Kí ni ìdí tó fi sọ wípé kí Sunday Ìgbòho lọ tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ láàrin ọjọ́ mélòó? 30 ọjọ́ ló fún Sunday Ìgbòho báyìí o. Kí ni Sunday Ìgbòho náà wá fi dá lóhùn padà? Gbogbo ẹlẹ́mọ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹni tó lọ jí òrùlé ilé ẹ̀kọ́ gbé, kí ló fẹ́ fi ṣe? Ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Mohbad, àṣírí ikú tó pa Mohbad ó ti tú o. Kí ni nǹkan tó pa Mohbad gangan? Ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dátọ́mì ká lọ sókè náà, bá a bá dé ká wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí láti máa ṣe bẹ́ẹ̀ láti máa fi ọba lé gbogbo àwọn ìròyìn èyí tá a ti mú kókó orí rẹ̀ wá fún yín ṣáájú nípa títú iṣu désàlẹ̀ kòkò. Lẹ́wọ̀ ẹ wá nǹkan fìdílé o, torí àwọn ìròyìn tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbóyín ó ṣe bẹ́ẹ̀ ó kún fọ́fọ́ o. Ẹ kò ṣe má gbọ́ ìròyìn òun là tó kó dé fún yín láàárọ̀ yìí. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Ọláwálé Kàdóso, wípé ẹ wò ó, ilé ìfowópamọ́ CBN ni wọ́n ti ń tẹ̀síwájú láti máa ṣe àwọn àtúnṣe kan tó lọ́rìn nípa ti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa ṣiṣẹ́, ṣe máa dára fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní ṣe apá kan jà wọ́n mọ́. Ẹni tí ń ṣe Kàdóso yìí, ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tí wọ́n pè ní 2024 Annual Vanguard Economic Discourse èyí tí ó wáyé, èyí tí wọ́n tún wá pe àkọlé rẹ̀ ní Reform in Era of Global Economic Uncertainty ni wọ́n pe àkọlé ẹ̀. Ìtumọ̀ ní pé wọ́n fẹ́ ṣe àwọn àtúnṣe kan nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Èkó ló ti wáyé o. Níbẹ̀ ni Kàdóso ti wá sọ gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ wípé ẹ wo àwọn ìgbésẹ̀ àtúnṣe kan tí à ń gbé lápọ̀dọ̀ tiwa, ìyẹn ní ilé ìfowópamọ́ àgbà CBN lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló ní ṣe pẹ̀lú àwọn àtúnṣe tí a mọ̀ wípé ó máa so èso rere fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé lásìkò yìí ó lè ṣe bí ẹni pé ó fẹ́ lé o, ṣùgbọ́n adùn ní yóò gbẹ̀yìn ewúro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn nǹkan táwọn ti ní ní ìkalẹ̀ tí àwọn ń ṣe lábẹ́lẹ̀ lásìkò yìí. Kàdóso wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé wa tó fẹ́ dẹnu kọlẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá làwọn yóò ṣe àtúnṣe sí pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí àwọn gbé yìí. Kódà gbogbo ohun tó ń lọ sókè á bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ètò ọrọ̀ ajé wa á ṣe kí ni, á nítumọ̀, ìdàgbàsókè á dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bíi ti àtijọ́, àti pé gbogbo ètò ìbádòwòpọ̀ láti ọ̀dọ̀ àwọn ará ilẹ̀ òkèrè gbogbo ẹ̀ ni ó máa wá sí ibi tí ó yẹ kó wá sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ètò ààbò àti àwọn nǹkan mìíràn yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọláyẹmí Kàdóso, ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà CBN, òun ló sọ ilé ìdí mímọ̀ wípé ẹ wò ó, a ti ń ṣe àwọn ìgbésẹ̀ kan tí yóò mú àtúnṣe bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ àti àwọn gómìnà gómìnà ìpínlẹ̀ tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni àwọn gómìnà ìpínlẹ̀ 36 orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ wọn Nigerian Governors Forum ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, láíláí fàbàdà, 60,000 minimum wages tí wọ́n ń bèrè yẹn, ìyẹn owó òṣìṣẹ́ tó kéré jù, àwọn ò lè san o, torí kò lè ṣe kí ni, kò lè fìdí múlẹ̀ lápọ̀dọ̀ tiwa. Tabaníkà wá san, ẹ fẹ́ jẹ́ ká máa lọ yáwó ká máa fi san gbèsè, àbí kò lè possible, kò ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí làwọn gómìnà yìí sọ ni wọ́n fẹnu kò láti sọ níbi ìpàdé wọn lánàá, nígbà tí wọ́n gbọ́ pé owó tí àwọn òṣìṣẹ́ NLC tí wọ́n fẹ́ máa gbà ló jẹ́ 60,000, ìyẹn ₦60,000, gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù. Ó wá sọ di mímọ̀ pé tí àwọn bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí àwọn bá ń sanwó náà, ẹ rí owó tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ń ránṣẹ́ sí wa lóṣooṣù kò ní tó mọ́ o. Kódà a tún máa lọ ṣe kíni, a tún máa lọ yáwó sí ni, torí a fẹ́ san owó òṣìṣẹ́. Eléyìí dẹ̀ rèé, ó máa ṣe òkùnfà fún gbogbo ohun tí a bá fẹ́ ṣe nípa ti ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ àti ìdàgbàsókè ní ìpínlẹ̀ wa. Eléyìí ni wọ́n fi wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn àti ìjọba àpapọ̀ àti àwọn NLC wípé ẹ wò ó, kékulé yín gbọ́ kó lọ sọ fún toko, èyí tẹ̀ ń bá bọ̀ yìí kò bá àwa lára mu, tí yín lẹ́sàn yẹn o, àwa náà àti sọ tiwa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí Tí àwọn gómìnà sọ lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá fẹ́ gbọ́ àṣírí kan tó tún wá sodo sí abẹ́ ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń sọ wípé owó táwọn lè san fún àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni 260,000, ìyẹn ₦62,000 ni àwọn fẹ́ san fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn gómìnà yìí tí wọ́n fi àáké kọ́rí, èlò ni àwọn fẹ́ san? Wọ́n ní 67,000, ìyẹn ₦57,000 làwọn fẹ́ san fún àwọn òṣìṣẹ́. Bí wọ́n bá gbà kí wọ́n filẹ̀, èyí tí àwọn ti sọ, àwọn ti tutọ́ sílẹ̀, ó sì ṣe kíni, ó di dandan kí ó gbẹ ní ọ̀rọ̀ tí àwọn gómìnà yìí sọ wípé ohun táwọn lè ṣe nìyẹn o. Ẹ̀yin ìjọba àpapọ̀, bó bá jẹ́ owó tẹ̀yin fẹ́ san nìyẹn, ẹ lọ san. Ṣùgbọ́n àwa, 60,000 minimum wages yẹn kò lè wọ́ọ̀kì fún àwa. Iye tá a fẹ́ san òun ní ₦57,000. Eléyìí ni ọ̀rọ̀ tí àwọn gómìnà náà sọ. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí gbogbo ẹ̀ pátápátá. Èmi akókó ṣe bẹ́ẹ̀ máa ṣe òfófó rẹ̀ fún yín ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Kò tún wàá tán síbẹ̀ o, ó tán, ó kù, ó kù báyìí, òun nìbọn ró. Yorùbá ló sọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ minimum wages, owó òṣìṣẹ́ tó kéré jù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà Hope Uzodinma, ẹni tó wà lára àwọn ìgbìmọ̀ tí wọ́n dàbí alárinà láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, òun gangan ló ti wá gbẹnu àwọn ìgbìmọ̀ rẹ̀ tí ó léwájú fún láti sọ̀rọ̀ wípé ẹ wò ó, àti tọ̀tún àti tòsì tẹ́ ń sọ wípé ẹ nígbà ẹ̀yìn ṣe léyìí, àwa ti ṣe ìpinnu, láìpẹ́ láì jìnnà ẹ gbélé gbọ́ lórí ìpinnu tá a ṣe lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ ní tí ó kéré jù. Hope Uzodinma, gómìnà ìpínlẹ̀ Imo, òun ló fi ọ̀rọ̀ yìí léde ní àná òde yìí lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé wò ó, ìpàdé tá a ṣe ó so èso rere, mi ò ní parọ́ tàn yìí. Gbogbo ohun tó wá kù báyìí ni wípé a ti ṣèpinnu, a kò tí ì lè sọ báyìí. Tó bá di àsìkò tó yẹ ká fi léde fún ẹ̀yin oníròyìn, ẹ̀hẹ́n, ẹ̀yin oníròyìn ẹ gbélé gbọ́n pé iye báyìí ni àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa gbà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù. Ẹ wò gbogbo eléyìí, òun ni Hope Uzodinma òun ló sọ lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìpàdé náà ní àná òde yìí. Ó ní ẹ wò gbogbo ẹ̀, ó ti fẹ́ ní ìyànjú lásìkò yìí, ó tẹ̀ tí ní ìyànjú ni kí n sọ ká kéde rẹ̀ òun ló kù báyìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ wọn mà dákẹ́, wọ́n bá fi òkú ọ̀rọ̀ èébú wọ́n fi ránṣẹ́ sí ẹnìkan tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn George Akume. Wọ́n ti sọ di mímọ̀ fún wọn, wọ́n ní ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ ajé yẹn nígbà tí àwọn gùn lé ìyanṣẹ́lódì nígbà àwọn fẹ́ dìtẹ̀ gba ìjọba, àwọn fẹ́ dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ tó sọ yẹn má tún sọmọ́ o, torí gbogbo eléyìí ó fẹ́ jẹ́ ká fi tú àṣírí rẹ̀ síta ni. Wọ́n sọ eléyìí níbi ìpàdé kan èyí tí wọ́n fi àtẹ̀jáde rẹ̀ léde láti ọwọ́ ẹni tí ń ṣe olórí fún ètò ìfitónilétí àti ìròyìn, ìyẹn Benson Upah. Òun ló sọ di mímọ̀ lórúkọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n kó ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n kó, tí wọ́n ná nínàkúnà, tí wọ́n ń ṣe níṣekúṣe, tí wọ́n ná ní ìnákúnà, tí wọ́n ń ṣe bí kò ṣe yẹ kí wọ́n ṣe, tí wọ́n ń lọ́wọ́ sí ìwà àjẹbánu, àwọn gangan ni wọ́n ń dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gangan ni wọ́n ń dìtẹ̀ gba ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àgbáríjọ àwọn òṣìṣẹ́ ni wọ́n fi bu ẹnu àtẹ́ lu akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Àkúmè, látàrí ọ̀rọ̀ tó sọ wípé ìyanṣẹ́lódì táwọn gùn lé àwọn fi ń dabarú àwọn nǹkan kan bí ètò ọrọ̀ ajé ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe ti gbọ́ báyìí, Àkúmè wọ́n pagi ìkìlọ̀ fún NLC ni wọ́n fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ o, èyí tá a sọ nínú ọ̀rọ̀ wọn ó tó gẹ́ ọmọ Lẹ́fì. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gangan. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé a ti ní lọ́kàn, a ti ń gbèrò rẹ̀, a sì ti là á kalẹ̀ láti Ṣe àyípadà àwọn ọgbà àtúnṣe lẹ́yọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ Ìkòyí Prison. Á ṣe àtúnṣe fún láti gbé kúrò ní àwọn àgbègbè kan tí kò lajú lọ sí àwọn agbègbè tó lajú. Àwọn tó wà ní agbègbè tí ó kò lajú, á gbé sí ibi tó lajú. Èyí tó lajú, á gbé síbi tí ó yẹ kí a gbé sí. Ta ló sọ̀rọ̀ yìí lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ ṣe láti mú àyípadà àti àtúnṣe bá gbogbo àwọn ọgbà àtúnwàṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kódà ìṣèjọba rẹ̀ ó ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti rí i pé ọ̀rọ̀ bíi ìkọlù tó ń wáyé ní ọgbà àtúnwàṣe tó fi mú kí àwọn ẹlẹ́wọ̀n máa sá lọ láìpẹ́ ọjọ́ wọn, gbogbo ẹ̀ á tó dópin nígbà tí àwọn bá parí gbogbo àwọn iṣẹ́ tí àwọn ń ṣe lábẹ́lẹ̀, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà pẹ̀lú ìlànà ìrètí ọ̀tun ti orílẹ̀-èdè Nàìjíríà àti ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tá bá sọ̀rọ̀ nípa ti àwọn agbègbè tí àwọn ọgbà àtúnwàṣe yìí wà, ó ṣeé ṣe kí ó má jẹ́ ibi tó yẹ kó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n báwọn bá ṣe tán, ẹ̀ rí ọgbà àtúnwàṣe tó yẹ pé máìlì 7 ló máa fi jìnnà sí ilé kan. Àwọn nǹkan kan báyìí, àwọn oníkóhùn má túṣu désàlẹ̀ kòkò tán, ṣùgbọ́n òun sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àyípadà yóò dé bá àwọn ọgbà àtúnwàṣe nípa àyípadà ìyípòpadà tí wọn yóò máa ṣe fún wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan. Lánàá òde yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló rán ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Délé Aláké. Ó rán lọ sí ìpínlẹ̀ Niger o láti lọ ṣe kíni, láti lọ ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tó fi ara kááṣá níbi iléeṣẹ́ ohun àlùmọ́nì kan tó dà wó lulẹ̀ ní ọjọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìyẹn nínú ọ̀sẹ̀ tí a ṣẹ̀ wà yìí. Ó sọ di mímọ̀ níbẹ̀ wípé lótìtọ́ àti lódodo, ìyẹn Délé Aláké ló sọ̀rọ̀ yìí o. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ló rán mi wá láti wá ṣe àbẹ̀wò sí yín láti rí i pé báwo ni ẹ ṣe ń ṣe sí, báwo ni ara yín, ṣé kò dùn yín jù, ṣé kò ta yín jù, ẹ pẹ̀lẹ́, ẹ kú àmúmọ́ra, ẹ kú ìrọ́jú, ànírú ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà òun àti gómìnà ìpínlẹ̀ Niger, ìyẹn Umar Bago, ni wọ́n jọ ṣe àbẹ̀wò sí àwọn aráabí yìí ní ìlú Minna ní olúùlú ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni wọ́n ti bá àwọn aráabí yìí kẹ́dùn àti àwọn ènìyàn tí wọ́n pàdánù ẹni wọn. Kódà nígbà tí wọ́n yọjú sí wọn ní ilé ìwòsàn, wọn ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé àwọn àtúnṣe kan tó jẹ́ wípé kò ní máa jẹ́ kí irúfẹ́ nǹkan wọ̀nyí kó máa ṣẹlẹ̀ mọ́ ní iléeṣẹ́ ohun àlùmọ́nì á tó bẹ̀rẹ̀ sí ní ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà gbogbo àwọn ènìyàn tí wọ́n ń wa èkùsà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà àìtọ́, gbogbo wọn la máa fi imú wọn kàtà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà nìròyìn tàn ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ tó wáyé èyí tí àwọn èèyàn fi fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ wípé àròdá òjò èyí tí kò fẹ́ dá ní kíákíá àti bó ṣe pọ̀ sí ló jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kó ṣẹlẹ̀ sí àwọn aráabí yìí. Kódà Délé Aláké ó tún dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà pé ó ṣe ó kú ọ̀rọ̀ ìfọmọnìyàn ṣe látàrí bó ṣe jí gìrì sí ètò ìdóòlà ẹ̀mí fún àwọn aráabí yìí láti rí pé wọ́n rí ìtọ́jú, wọ́n sì dóòlà ẹ̀mí wọn lásìkò tó yẹ kí wọ́n dóòlà ẹ̀mí wọn. Délé Aláké wá sọ di mímọ̀ pé gbogbo àwọn àlàkalẹ̀ tí àwọn nìyí àti àwọn ohun tí àwọn fẹ́ ṣe nípa ti àwọn ìwé àṣẹ yẹn, license tí àwọn yóò máa fún àwọn ilé iṣẹ́ yìí, àwọn yóò ṣe dójú àmì tó fi jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní máa fi ara pa ní ọ̀nà tí kò tọ́ mọ́ ní àwọn ilé iṣẹ́ wọ̀nyí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Peter Obi. Inú ìwé ìròyìn wo ni mo ti ń rí? Inú ìwé ìròyìn Punch èyí tí mo kà tán ti Délé Aláké, inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti kà á láàárọ̀ yìí. Ní báyìí Peter Obi ló ti sọ di mímọ̀ o, ó ní ẹ wò ó, ẹgbẹ́ Obedient Movement tí mò ń bá lọ yìí kì í ṣe nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú nìkan o, ó jìnnà sí ọ̀rọ̀ ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé gómìnà àná ní ìpínlẹ̀ Anambra àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló fi àárín ọ̀sẹ̀ yìí ló fi ń ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ọ̀rọ̀ Obedient Movement tí òun bá lọ yìí kì í ṣe pàtó lórí ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ohun tóun gbé kalẹ̀ lé lórí òun ní láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní Ìgbé ayé tí ó nítumọ̀, wọ́n ní ohun tó ní ṣe pẹ̀lú ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun kò fi ti ẹ̀yà ṣe, òun kò fi ti ẹ̀sìn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ohun tí Obedient Movement tó dálé lórí òun ni láti rí i pé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ìgbé ayé tó nítumọ̀, òun sì pèsè àwọn adarí tó nítumọ̀ fún orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ní Peter Obi sọ láti ṣe àfọ̀mọ́ ohun tí Obedient Movement èyí tí ó dálé lórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tètè lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Lágbo òṣèlú náà ni mo ṣe wá ọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, lọ́jọ́ Ẹtì Friday àná òde yìí ló ti kéde rẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP tó gbé òun wọlé kì í ṣe ẹgbẹ́ òṣèlú fún àwọn alájọ̀nú, àwọn àjọ̀nú, àwọn ghost, àwọn èèyàn tí a lè fi ojú rí, ṣùgbọ́n wọ́n sì ń gbé lókè erùpẹ̀. Gómìnà Adeleke òun ló sọ eléyìí ní ìlú Òṣogbo níbi tó ti ń bá àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀. Níbẹ̀ ló ti ń sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ṣe rí àwọn ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ ọ̀rọ̀ kan tí aṣòfin Ajíbọ́lá Basiru tí ó sọ ní ìta gbangba wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kì í ṣe gbogbo wọn lẹ́lẹ̀ fojú rí o. Ẹ wá sọ di mímọ̀ pé ẹ fi ilẹ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn láti ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday, ó ní ohun torí tó fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi gangan gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo láyọ̀ láti sọ fún yín wípé bí ẹ bá fẹ́ gbọ́ lásìkò yìí, ọmọ ẹgbẹ́ ta ní ó ti wọ ₦45 million tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n dá múṣemúṣe gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC. Nípa tiwa o, tiwa tún ju tiwọn lọ. Tẹ́ bá fẹ́ gbọ́ ohun tí ẹ fẹ́ gbọ́ náà ni mo ti ń sọ fún yín. Ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lákòótán wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tiwa, ìyẹn PDP, wọn kì í ṣe àjònú o, wọn kì í ṣe ghost tí ẹ̀ ní fojú rí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bí a bá tẹ̀lé rí wọn nínú ẹgbẹ́ wa, á máa yọ wọn kàńdá iyún rẹ̀ sí ni wọ́n á máa fà wọ́n yọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ti sọ ọ̀rọ̀ náà di mímọ̀ níbi ìpàdé èyí tí ó wáyé lánàá. Ó wá ní nǹkan tó tún fa ọ̀rọ̀ yìí ni pé ó ṣe pàtàkì láti ṣe àkọsílẹ̀ ìforúkọsílẹ̀ gbogbo àwọn ọmọ ẹgbẹ́. Níbẹ̀ ló ti ń rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé ẹ máa gbáradì láti ṣe kíni, láti máa fi orúkọ sílẹ̀, kì í ṣe torí òní, torí ọ̀la ni. Kódà tẹ bá ń ṣe léyìí, a máa mú ìdàgbàsókè bá ẹ̀yin gangan fúnra lára, a máa jẹ́ kí ìdàgbàsókè máa bá ìpínlẹ̀, ìwà ìṣọ̀kan àti àwọn nǹkan míì á sì máa fi ojú yọ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Punch. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan, iléeṣẹ́ kan tí wọ́n pè ní MultiChoice, tí wọ́n rí sí ọ̀rọ̀ DSTV, GoTV, StarTime àtàwọn nǹkan mìíràn tí à ń sanwó láti wo nǹkan láti ọ̀dọ̀ wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí ní ilé ẹjọ́ tribunal ó pa á láṣẹ fún iléeṣẹ́ náà wípé ẹ wò ó, ẹ lọ san iye owó tó tó 150 million látàrí pé ẹ tàpá sí òfin tí a ṣe àgbékalẹ̀ rẹ̀. Kódà wọ́n ní pé lára ohun tí wọ́n tàpá sí ni pé wọ́n ṣe àfikún owó tí àwọn èèyàn fi ń wo ìran láti ọ̀dọ̀ wọn láàrin oṣù kan. Wọ́n ní gbogbo eléyìí kò yẹ kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ní kẹ́ gbé wálẹ̀, ẹ̀ tí wá gbé wálẹ̀, ẹ̀ wá ń fi ayé ní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ló jẹ́ kí a gbé ìjìyà ẹ̀ṣẹ̀ kalẹ̀ lórí yín o, ẹ̀yin tẹ́ ní iléeṣẹ́ DSTV àti GoTV. Kódà ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ bá ní GoTV àti DSTV, ẹ máa yọ ó. Wọ́n ní oṣù kan ọ̀fẹ́ ni ẹ máa fi wo gbogbo àwọn sinimá àti àwọn nǹkan tẹ́ bá fẹ́ wò lórí àwọn ìkànnì amóhùnmáwòrán DSTV àti GoTV yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa á láṣẹ fún iléeṣẹ́ MultiChoice wípé wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, wọn ò tún gbọ́dọ̀ fi owó kún owó oṣù tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn ènìyàn láti wòran láti ọ̀dọ̀ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ó gbé ẹjọ́ náà kalẹ̀, Onífádé, òun ló taari ẹjọ́ náà sí iwájú láti rí pé iléeṣẹ́ MultiChoice wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ yìí látàrí pé àwọn náà wọ́n ṣe àìgbọràn sí ilé ẹjọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n ti forí kó, wọ́n ti pa á láṣẹ fún ilé ẹjọ́ MultiChoice wípé kí wọ́n lọ san owó tí iye rẹ̀ tó ₦150 million, kí wọ́n sì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìwòran ọ̀fẹ́ fún oṣù kan. Ìyẹn
Jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ olórin tàkásùfé àgọ́ amúlùdùn náà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lánàá òde yìí wọ́n máa gbé àṣírí kan jáde lórí ọ̀rọ̀ Mohbad? Kí n tó rìn jìnnà, nínú ìwé ìròyìn Vanguard mo ti rí. Kódà àwọn ìwé ìròyìn lóríṣiríṣi, Punch, The Nation, wọ́n gbé ìròyìn tí mo fẹ́ mẹ́nu bà yé. Wọ́n ní ohun tó ṣeé ṣe kó ṣe okùnfà ohun tó ṣokùnfà Mohbad, òun ni bí egbògi olóró àbí àwọn oògùn kan tí ó gbé sára bí ó ṣe gbòdì lára rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé olórin tàkásùfé Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe iṣẹ́ ìwádìí àti àyẹ̀wò lórí ohun tó ṣekú pa Mohbad àná ni wọ́n bá gbé jáde o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ní báyìí, ohun tí a lè sọ wípé ó ṣokùnfà Mohbad, ikú Mohbad ni wípé àwọn oògùn kan tó ṣe bẹ́ẹ̀ tó lò tó gba òdì lára rẹ̀. Kódà àwọn oògùn yẹn wọ́n fi orúkọ rẹ̀ léde, ṣùgbọ́n orúkọ rẹ̀ ó ṣe kàbìtì, ń ṣe ni ń fẹ́ máa kọ́ mi lẹ́nu láì tẹ̀tí pé ń bá ní kí n gbójú bẹ̀. Ṣùgbọ́n ohun tó jẹ́ pàtàkì nínú ìròyìn ni pé wọ́n ní àwọn oògùn kan tí wọ́n pò pọ̀ tí wọ́n ń mu àti èyí tí ó gbà nígbà tí ara rẹ̀ kò yá, àwọn oògùn wọ̀nyí òun ló ṣe bẹ́ẹ̀ ló gbòdì lára Mohbad, èyí tó ṣeé ṣe kó yọrí sí ikú fún. Kódà wọ́n ní àyẹ̀wò tí wọ́n ṣe ó tún ṣàfihàn pé ó ní ó ṣèṣe ní ọwọ́. Bẹ́ẹ̀ bá sì wò dáadáa lọ́jọ́ tí à ń wù yìí, wọ́n ní òun àtìyàn kan lọ́jọ́ wọ̀yájà, wọ́n ní ó ṣèṣe lọ́wọ́. Gbogbo eléyìí pátápátá òun ni wọ́n sọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá. Kódà wọ́n ní gbogbo bí ọ̀rọ̀ autopsy ṣe ń lọ ni àwọn ń ṣe àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n èyí tó jàjù níbẹ̀ òun ni mo ní kí n mú wá fún yín yẹn. Wọ́n ní àwọn oògùn kan tí arákùnrin yìí tó jẹ́ olórin tàkásùfè tó ń gbélura àti nǹkan tí wọ́n bóyá yìí tí wọ́n fún lásìkò tààrẹ ò yá ló gbòdì lára rẹ̀ ló ṣe ṣe kó yọrí sí ikú fún Mohbad. Ẹ jẹ́ kí n kúrò ń bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ̀bùn ńlá rèé o. Wọ́n tún fi kún ẹ̀bùn ńlá èyí tí wọ́n fẹ́ fún ẹnìkan ẹnikẹ́ni tó bá ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọmọ ológun àti ìjọba ìpínlẹ̀ Abia nípa ti àwọn èèyàn tí wọ́n ṣekú pa àwọn ọmọ ológun márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Gómìnà ìpínlẹ̀ Abia, ìyẹn Alex Otti, ló ti ṣe àfikún ẹ̀bùn owó tó fi sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ₦20 million ló fi lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé ẹ wò, ẹni bá ṣe ìrànlọ́wọ́ ibi tí àwọn kànlọ̀rọ̀ sí ẹ̀dá yìí, ibi tí wọ́n fi orí pamọ́ sí láti ṣekú pa àwọn ọmọ ológun márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, mo ti fi kún 30 million ní báyìí ni màá fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹ má gbàgbé wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ agbébọnrin tí wọn kò ní ìdánimọ̀ ni wọ́n ṣekú pa àwọn ọmọ ológun márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì dáná sun ọkọ̀ tí wọ́n fi ń ṣe ìwọ́de, ìyẹn patrol van wọn, níbi tí wọ́n dúró sí ní agbègbè kan tí wọ́n pè ní Obikabia Junction Ọgbọ̀ ní ìlú Aba. Ní ìlú Aba ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ẹni gómìnà yìí wá sọ dímọ̀ pé irú eléyìí kò gbọdọ̀ máa ṣẹlẹ̀ lásìkò tèmi yìí láíláí. Àwọn oníwà ibi, àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá, wọn ní rí àyè mí, wọn ní rí àyè forípamọ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ yìí. Ló bá mú kí ó ṣe àfikún owó náà. Ó ní kódà mo fi ẹ̀bùn ilẹ̀ mo fi kún ẹni bá ṣe ìrànlọ́wọ́ fún wa wípé òun rí àwọn ará bí yìí, òun rí wọn níbì kan àbí òun rí wọn ní ibikíbi, àbó ní ìròyìn kan tó nítumọ̀ lórí wọn, kó wá fi tó àwọn létí, á sì ṣe bẹ́ẹ̀, á sì fi ẹ̀bùn ṣe ìfàjẹ́. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé òun gbé òṣùbà fún iléeṣẹ́ ọmọ ológun fún ìgbìyànjú wọn látàrí bí wọ́n ṣe fẹ́ jẹ́ kí àlàáfíà àti àwọn nǹkan kan kó padà bọ̀ sípò ní ìpínlẹ̀ náà. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ 5 million tó fi kún owó tó wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ẹ wò, 5 million yìí kì í ṣe wípé inú àpò ara mi àbí àpò ìjọba ìpínlẹ̀ Abia ló ti wáyé o. Gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Abia tí wọ́n wà ní òkè òkun tí wọ́n mọra wọn dáadáa ni wọ́n ṣe àkójọpọ̀ owó yìí láti fi ṣe àfikún owó ẹ̀bùn èyí tí mo kó sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ló ti sọ di mímọ̀ o, mo ti fi kún o owó tí mo fẹ́ fún ẹni tí ó bá ṣe ìrànlọ́wọ́ ìròyìn ojúlówó àwọn tó ṣokú pa àwọn ọmọ ológun márùn-ún ní ìpínlẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Oúnjẹ dé o, ṣìkìṣìkì máa mì, oúnjẹ dé ni kì í ṣòwò ní lásìkò yìí. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, báwo ni ọ̀rọ̀ ṣe ń lọ? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí Ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ pínpín oúnjẹ, ohun èlò oúnjẹ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ Ẹtì Friday òun àná ni wọ́n gbìnàyà ètò yìí. Wọ́n ní ètò yìí ló wáyé nípa ti ìbáṣepọ̀ tó wáyé tó wà láàrin àjọ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì, National Emergency Management Agency, NEMA, ní ìpínlẹ̀ Ògùn àti ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti máa pín ohun bíi àgbàdo, gàrí àti àwọn ohun èlò oúnjẹ tíyàn ń jẹ sẹ́nu. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, níbi tó ti yọjú tó ti ṣe ìfilọ́lẹ̀ ètò yìí, ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú ìdàgbàsókè fún àwọn ènìyàn. Níbi tí ìpàdé náà ti wáyé ní Ìdí Àbà lánàá òde ìlú Abẹ́òkúta, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìgbìyànjú yìí ó wáyé láti rí i pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò mọ ìṣẹ́, wọn kò mọ òṣì, ebi kò pa wọ́n, àti wípé bí àwọn nǹkan ṣe rí lásìkò yìí, wọn ò gbọ́dọ̀ ṣe kí ni, wọn ò gbọ́dọ̀ má rí nǹkan jẹ ni àwọn ṣe ru gbogbo àwọn nǹkan wọ̀nyí láti ṣe àgbékalẹ̀ oúnjẹ yìí láti máa fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àjọ NEMA fún àtìlẹ́yìn àti ìdánilójú fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe ń tẹ̀síwájú nípa ti ìgbìyànjú wọn láti mú ìlérí wọn ṣẹ nípa pípèsè oúnjẹ fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Kódà ẹni tí ń ṣe adarí àjọ NEMA, ìyẹn arábìnrin Subaida Umar, ẹni tí ẹnìkan ṣojú fún, ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ó sọ di mímọ̀ pé ṣe rí ètò pínpín oúnjẹ yìí ó wà ní ìkàlẹ̀, ó sì lọ ní ìbámu èròǹgbà àkọmọ̀nà ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Renewed Hope, láti mú àdínkù bá àwọn ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú nípa ti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe fẹ́ dẹnu kọlẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó wáyé lánàá o ní ìlú Abẹ́òkúta. Yẹn ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ kú oríire o. Ètò pínpín oúnjẹ ó ti bẹ̀rẹ̀ lásìkò yìí o. Ẹ bẹ̀rẹ̀ sí ní lọ gba tiyín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ rẹ̀ ní àná. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ẹ lápá bẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ kí n tún fún yín ní eléyìí, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emir Kano kò ṣe Emir Kano. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ ti bá wọn dá sí i lánàá òde yìí? Ilé ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano, ẹni tí adájọ́ bẹ̀ jẹ́ Simeon Amobeda, ló ti fi ọjọ́ Ẹtì Friday yìí dá ìdájọ́ kan, ó ti dá padà sí ẹsẹ̀ ìwáṣẹ̀ wípé wọ́n tẹ ẹ̀tọ́ arákùnrin kan mọ́lẹ̀ nípa ti ọ̀rọ̀ ìjíjẹ oyè emir ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ti ìpínlẹ̀ Kano, Aminu Ado Bayero. Látàrí bí wọ́n ṣe fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lánàá, wọ́n bá da ọ̀rọ̀ Aminu Bayero, wọ́n bá ṣe kíni, gbogbo ọ̀rọ̀ tó ìwé ẹ̀sùn tó kọ wá sí ilé ẹjọ́, wọ́n bá dá padà wípé irọ́ kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹni tó wà ńbẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ gbogbo ẹ̀, wọ́n ní ẹ wò ó, ìwé tọ̀rọ̀ dédò yìí á dànù ni o, torí pé apá kan ó ṣe apá kan jà mọ́, torí apá kan ó ṣe apá kan jà mọ́, àwa mọ ibi tá a fẹ́ fì sí báyìí. Ṣùgbọ́n ilé ẹjọ́ wọ́n dá sí ọ̀rọ̀ náà, wọ́n sì sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, ó dà wípé lásìkò yìí jẹ́ ká gbé ẹjọ́ yìí sápá kan nígbà tí iṣẹ́ ìwádìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o, ó tún rúgbó bọ̀ o, kó tó rúgbó dé, ẹ wá gbọ́ eléyìí o. Ẹ wò ó, tí àwọn alágbára méjì bá ń jà, mo sọ fún yín pé irin bẹ̀ la máa forí ko. Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti rọ ẹni tó jẹ́ ajìjàgbara ní ilẹ̀ Yorùbá, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, láti lọ tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ látàrí pé ó ṣe àyànjúmọ̀ sí ọ̀rọ̀ tí ò kàn, tí ò bá sì ṣe bẹ́ẹ̀, ó máa fi ojú wi iná òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbà Gani Adams òun ló sọ eléyìí nínú ọ̀rọ̀ kan tó dàbí àròkọ lẹ́tà èyí tó kọ láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, agbẹjọ́rò rẹ̀, arákùnrin Adésínà Ògúnlànà, èyí tí wọ́n kọ ní àná láàrin ọ̀sẹ̀ tí a wà yìí, tí wọ́n sì fi ránṣẹ́ sí Sunday Ìgbòho àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀. Ó wá ní pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dédò yìí, ohun tí wọ́n sọ nínú àròkọ lẹ́tà náà ni wípé Sunday Ìgbòho ó ṣe bẹ́ẹ̀, ó ṣe àyànjúràn sínú ọ̀rọ̀ èyí tí kò kàn án, wípé báwo ló ṣe máa yọjú sí ọ̀rọ̀ èyí tí òun ń bá.
Ẹnìkan sọ̀rọ̀ ní ilẹ̀ òkèrè. Wọ́n ní Sunday Ìgbòho yìí ó ti invade privacy òun, ó tún wá ṣe bẹ́ẹ̀, kò ṣe ní gbòǹkẹ́lẹ́ o, ó tún wá gbé sí gbogbo ayé látàrí bó ṣe lọ ń sọ fún àwọn ènìyàn wípé ọ̀rọ̀ tí òun sọ rèé, ọ̀rọ̀ tí kò yẹ kó dé orí afẹ́fẹ́ ni ó fi wá ń ṣe bẹ́ẹ̀ ló fi wá ń gba star káàkiri. Ó ní ọ̀rọ̀ tí òun sọ ní ọdún 2021 láàrin òun àti ọ̀rẹ́ òun, òun ni Sunday Ìgbòho àti àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ ni wọ́n wá fi ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá fi ń gba star káàkiri. Ó wá ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí nínú àròkò lẹ́tà yìí tó ránṣẹ́ sí Sunday Ìgbòho pé kó lọ tọrọ àforíjì o láàrin ọjọ́ mélòó, láàrin 30 ọjọ́, wípé bíbẹ̀ kọ́ kó máa gbáradì láti kojú ìjìyà ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ ìjọba. Eléyìí ni ọ̀rọ̀ tí Ìbà Gani Adams, ìyẹn ààrẹ ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, èyí léyìí ló fi ránṣẹ́ sí Sunday Ìgbòho. Ẹ jẹ́ ká máa wò ó níbi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá bọ̀ láti ìgbà ìwáṣẹ̀. Òun náà ni mo ní kí n fi tó yín létí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Taraba. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Taraba? Wọ́n ní ọwọ́ ti tú àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ wípé àwọn jẹ́ òṣìṣẹ́ ohun àlùmọ́nì, miners, ní ìpínlẹ̀ Taraba. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ọwọ́ pálábá wọn ségi o nígbà tí ọwọ́ bá wọn. Kódà wọ́n fura sí wọn wípé ó ṣeéṣe kí wọ́n jẹ́ àwọn Fúlàní látàrí orúkọ èyí tí wọ́n jẹ́ lọ́lọ́kan òjọ̀kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí, wọ́n sọ di mímọ̀ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìkan lórúkọ rẹ̀ ń jẹ́ Gary Malam Yusufu, ẹni tí ó ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Jamtari. Bákan náà ni ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhassan Abdullahi Rabiu Alhassani Hassani Magaji. Wọ́n ní àwọn aráabí yìí wọ́n ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Kano. Wọ́n ní Hassani àti Magaji wọ́n wá láti Kaduna àti Yobe. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa fura sí pé àwọn ará Fúlàní ni wọ́n ń gbé bẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ mọ̀ pé ọwọ́ ti ba àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí o, wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tó kù wọn, àwọn akẹgbẹ́ wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n júbà ewúro, ṣùgbọ́n wọ́n wà lọ lásán, wọ́n gbé wọn fara gba ọta ìbọn lọ sí inú igbó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ìròyìn yìí wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn kan wọ̀nyí ni àwọn yóò máa rí pé àwọn ń ṣe àmójútó rẹ̀ láti má fún àwọn èèyàn bíi ajínigbé láàyè láti máa da omi àlàáfíà ìlú rú. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àní ṣiṣẹ́ gbà o, àní ṣi iṣẹ́ ṣe o. Arákùnrin kan rèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Austin ni wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ electrician. Òun ni iná ti gbé o níbi tó ti lọ ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Rumuekini, ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní àwọn ọtí, wọ́n ní iléeṣẹ́ ọtí tó ń ta ọtí ẹlẹ́rìndòdò, iléeṣẹ́ ìgbafẹ́, ká sọ pé ibi ìgbafẹ́ ṣá ni wọ́n ti pe arákùnrin yìí wípé kó wá bá wọn tún fáànù àwọn, kó wá bá wọn tún ṣe. Wọ́n nígbà tí arákùnrin yìí yóò débẹ̀, ó kọ́kọ́ wọ ṣe bẹ́ẹ̀, ó wọ sílìn, ó wọ àwọn nǹkan kan tí òun fẹ́ lọ ṣe nípa ti ọ̀rọ̀ fáànù àti àwọn nǹkan kan tó ṣeéṣe kí ó ní àtúnṣe nínú bẹ̀. Wọ́n ní àlọ́ rẹ̀ ni wọ́n rí o, wọn kò bá rí ààbọ̀ Austin tó wá láti ìpínlẹ̀ Kogi o. Wọ́n nígbà tí wọ́n yóò ṣe àwárí òkú rẹ̀, wọ́n ṣàrí pé àwọn ò gbọ́ kankan mọ́, ó kọ̀ dákẹ́, ó máa dé, ó máa dé, wọn ò rí dídé rẹ̀ o. Ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. Wọ́n tètè pé àwọn tí ó yẹ kí wọ́n kàn sí, àwọn bíi iléeṣẹ́ ọlọ́pàá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ wá bá wa wọ arákùnrin yìí o, kí ló ṣẹlẹ̀ sí? Nígbà tí wọ́n yóò fi wọ inú sílì, òkú lẹ́lẹ́jà ń tà á, òkú rẹ̀ ni wọ́n rí gbé wálẹ̀ o. Ẹ wo, àní ṣiṣẹ́ ṣe láṣẹ ọba mi aláwùrábí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Grace Iringe Koko, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ẹ wo, iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́, àti wípé àwọn lè fi ìdí ẹ̀ múlẹ̀ pé lótìtọ́ àti lódodo nírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé. Wọ́n ní ẹni tó ní ilé ìgbafẹ́ náà, àwọn ti ní kó wá kọ gbogbo ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, àwọn ti ní kó wá kọ sílẹ̀ nígbà tí iṣẹ́ ìwádìí tó ń lọ lọ́wọ́. Òkú ẹni yìí tó jẹ́ electrician tó fẹ́ lọ tún nǹkan ṣe nínú sílìn tó ṣe bẹ́ẹ̀ gbàbẹ̀ sọdá, àwọn ti gbé òkú rẹ̀.
Rẹ̀ sí ilé ìgbókùsí mọ́ṣúárì. Ó yá, ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Iléeṣẹ́ ètò ààbò ẹni làbò ìlú, ìyẹn NSCDC, ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Jídé Fádípẹ̀, ẹni ọdún 40, látàrí pé ó lọ jí òrùlé ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Public Primary School ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ààbò NSCDC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kẹ́hìndé Adélékè, òun ni wọ́n sọ di mímọ̀ pé afurasí yìí, òun ló lọ sí agbègbè ilé ẹ̀kọ́ yìí ní Iléṣà tó bẹ̀rẹ̀ sí ní ká òrùlé ilé ẹ̀kọ́ náà lẹ́yọ kọ̀ọ̀kan. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn pé ṣáájú ni wọ́n ti rí arákùnrin yìí tí ó ti ń ṣerú iṣẹ́ yìí ní nǹkan bíi aago 4 àárọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, tí wọ́n sì fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ NSCDC létí pé àìwọ arákùnrin yìí o, àròjù ẹ̀rí ládùúgbò, òun ló wá ń tú òrùlé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, wọ́n ní ibi tó ti ń gbìyànjú láti lọ tà á fún àwọn bólàbólà ní ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi. Kódà gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní ó ti di èrò àgọ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n sì ní ó máa ṣe bẹ́ẹ̀, ó máa fi mú kàtà òfin gẹ́gẹ́ bí ìwà ẹ̀ṣẹ̀ tí ó wù. Arákùnrin kan rèé, ọwọ́ bá o látàrí pé ó lọ jí òrùlé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ tún fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ò ní bàjẹ́ níbi láòrì mọ́ fún ti àárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo lérò wípé ẹ ti jẹ̀gbádùn àwọn ìrìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ̀tun ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ̀yin lálàyé wa láàárọ̀ yìí o, ẹ má wá wọn lọ síbòmíràn. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí lórí Sunday Ìgbòho àti Ìbà Gani Adams tí wọ́n sọ wípé tí Gani Adams sọ pé kí ó lọ tọrọ àforíjì láàrin 30 ọjọ́, èyí tẹ́ bá rí sí lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ àtàwọn gómìnà tí wọ́n fi àkíkọ́rí nígbà àwọn lè sanwó báyìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bó sì jẹ́ ti ọ̀rọ̀ Mohbad ni tí wọ́n sọ wípé àwọn òògùn kan ló ṣeé ṣe kó ṣe okùnfà ikú Mohbad, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹni tó lọ ṣiṣẹ́ tó lọ sínú sílìn tí kò dé mọ́, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ bá wa pín káríkárí kó dé gbogbo ibi tí ó yẹ kí ó dé. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan wò ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá. Ẹ wò, títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.